Kí ni Ahmad ṣe tàdájọ́ fi bínú sọ ọ́ sẹ́wọ̀n ọdún 97? Àlòlòtán ní ẹ̀wọ̀n ọlọ́dún gbọgbọrọ tí adájọ́ ilé-ẹjọ́ gíga kan nípìnlẹ̀ Sokoto, onídàájọ́ Malami Dogondaji, fi ọ̀pá wọn fún ọkùnrin oníṣòwò owó ṣíṣẹ́ tí wọ́n ń pè ní Bureau de Change kan, Abubakar Ahmad, tó lu àwọn èèyàn ní jìbìtì owó tó lé ní 300 mílíọ̀nù náírà, ₦325,800,000. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹwàá ọdún yìí ni adájọ́ rán ọkùnrin tí ọjọ́ orí rẹ̀ wà ní àárín 40 ọdún sí 55 yìí lẹ́wọ̀n ọdún 97, 87, lẹ́yìn tó bẹ̀bẹ̀ pé lóòótọ́ lòun jẹ̀bi ẹ̀sùn oníga 12 tí wọ́n kà sí i lọ́rùn. Àwọn àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka tìpínlẹ̀ Sokoto ni wọ́n fi páńpẹ́ ọba gbé ọkùnrin náà nítorí bó ṣe lu àwọn èèyàn 12 ọ̀tọ̀ọ̀tọ̀ ní jìbìtì owó ńlá. Wọ́n ní irọ́ tó máa ń pa fún wọn ni pé òun yóò bá wọn fi owó wọn ṣòwò nínú iṣẹ́ káṣẹ́wó ilẹ̀ òkèèrè sí náírà tóun ń ṣe, ìyẹn Bureau de Change. Oṣooṣù ni ọkùnrin tó ń jẹ́ Ahmed yìí sọ pé òun yóò máa fún wọn ní èrè tó wà láàrin ìdá 50 sí 100 pẹ̀lú owó tí wọ́n fi dókòòwò pẹ̀lú òun. Wọ́n ní ìwádìí táwọn àjọ EFCC ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé irọ́ ńlá tó jìnnà sóòótọ́ ni okòòwò tó fi parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn náà, bẹ́ẹ̀ ni kò fún wọn ní ojú owó wọn gan débi pé yóò fún wọn ní èrè. Apá kan ẹ̀sùn tí adájọ́ kà sí i lọ́rùn lọ báyìí pé ìwọ Abubakar Ahmad ṣe owó tó lé ní 80 mílíọ̀nù náírà mọ̀kùmọ̀kù ní àkókò ìgbà kan nínú oṣù kẹwàá ọdún 2022, èyí tí ọ̀gbẹ́ni kan tó ń jẹ́ Usama Abdullahi kó fún ọ láti máa bá a fi ṣòwò nídìí iṣẹ́ Bureau de Change rẹ̀. Owó yìí ni ó sọ di tiẹ̀ tí ó sì bẹ̀rẹ̀ sí ní lò ó fún ìlò ara rẹ̀. Ìwà yìí ló tako òfin jìbìtì lílù ti ìpínlẹ̀ Sokoto tọdún 2019 tí ìjìyà sì wà fún un. Bákan náà ni adájọ́ tún kà nípa bí ọ̀gbẹ́ni Najib Hamzat ṣe gbé dúkìá tó tó 50 mílíọ̀nù náírà kalẹ̀ fún Ahmad láti máa bá a fi ṣòwò nídìí iṣẹ́ yìí, àmọ́ tó sọ ọ́ di tiẹ̀ tí kò sì dá a padà fẹ́ni tó ní í. Lẹ́yìn tí ọ̀daràn ti gbà pé òun jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí i lọ́rùn tán ni agbẹjọ́rò fún àjọ EFCC Kufre Ekpeyong rọ ilé-ẹjọ́ láti ṣèdájọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àmọ́ tí agbẹjọ́rò olùjẹ́jọ́ Hamzat Lima rawọ́ ẹ̀bẹ̀ sílé-ẹjọ́ láti ṣíjú àánú wo oníbàárà rẹ̀ nínú ìdájọ́ rẹ̀ nítorí pé ìgbà àkọ́kọ́ tí yóò ṣẹ̀ sófin ni. Nígbà tó ń ka ìdájọ́ rẹ̀, onídàájọ́ Dogondaji pàṣẹ pé kí Ahmad Abubakar lọ́ọ́ fi aṣọ péńpé roko ọba fún ọdún 97 gbáko tàbí kó san ẹgbẹ̀rún lọ́nà 200 náírà, 200,000, lórí owó ìtanràn kọ̀ọ̀kan tó jẹ́ mílíọ̀nù 2 náírà àti 400 náírà. Bákan náà ni adájọ́ tún pàṣẹ pé kó lọ́ọ́ rọ́ mílíọ̀nù 205 náírà, 225 million naira, 225,661,000 naira san fún gbogbo àwọn tó pè é lẹ́jọ́ gba ti ọ̀dọ̀ àjọ EFCC. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.